Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ máa nà tán. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú àwọn èèyàn tó ń pè mí, wọ́n ń pa irọ́. Wọn à ní nà tán, wọn à ní ṣàṣírí nǹkan tó fa ogun sínú ayé wọn. Iṣẹ́ kan ò kì í dédé ṣẹ́ láìsí pé ó níbi tó ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó pè mí, yọmọ ní ẹ ṣe solution kan wà sí kinní kan. Ìwọ náà kọ́kọ́ rò ó. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ó ti play bad game kó tó di pé báyá wípé àgbà wa dé sí lára, àwọn ọmọ rántí solution. Kò sí solution kankan o, torí pé ò ní gbin ọ̀gẹ̀dẹ̀, gbọ́ mi dáadáa, kọ́ lọ kákòkò lórí ẹ̀ láìláì. Nǹkan tó lúkálùkù bá gbìn ní ọkà. Ẹlòmíì àmọ́ pè mí, ẹ kí ni lẹ́ solution? Ẹ yóò rojọ́ dà lẹ́ lọ bí ilẹ̀ bí ẹni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti hùwà ìkà nígbà tó wà lọ́dọ̀. Ẹlòmíì ọ̀wà kò tiẹ̀, ó ti hùwà burúkú tó yẹ pé ẹ̀san rẹ̀ ló tó wá ń ké, ló ń padà kélé lórí. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ bí mi lè rè pé ẹ jọ̀ọ́, kí ni next solution? Èmi ò mọ next solution kankan o, ju wípé nǹkan tó lúkálùkù bá gbìn ní ọkà lọ. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí, ṣé rí ogun ó pín sọ́nà oríṣiríṣi. Ogun tiẹ̀ níjà ọmọ tiẹ̀, ogun ọmọ tiẹ̀, ogun tó wà lórí ọmọ rẹ, if care is not taken, yóò tó ja ọmọ tó yẹn náà bá tún bí, torí pé bàbá ti jẹ èso. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń pè mí, ọ̀pọ̀lọpọ̀ yìí ti jẹ èso tó sì jẹ́ wípé eyín ń ka àwọn ọmọ tó yẹ. Mo ṣe ń bẹ̀ yín, ẹ nà tán fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn máa ń sọ pé ẹ yóò tún máa parọ́. Ẹ ní ìdí àti parọ́. Ẹ nà tán, mo fẹ́ kẹ́ ẹ nà tán ni, ẹ nà tán. Ẹlòmíràn máa sọ fún mi wípé kí n jọ kí n ra àwọn lọ́wọ́ lórí kinní kan. Kí ló fa nǹkan tó fi ríṣẹ́? Kí ló fa nǹkan tí nǹkan tó fi tí jàǹkárìwọ̀ fi ń kọ́ ọ lójú? Kí ló fa nǹkan tó fi ń mú àmúbọ́? Kí ló fa nǹkan tó jẹ́ wípé o fi ń níṣòro, tó fi ń ṣàìsàn? Kí ló fa nǹkan tó fi jẹ́ pé gbogbo àwọn èèyàn wọ́n máa fẹ́ràn wọn, wọ́n sì máa kórìíra tiẹ̀? Tó bá wò dáadáa, nǹkan kan ló fà á. Iṣẹ́ kan ò dẹ̀ kí n déédéé ṣẹ́. Ogun wà, ayé wà, accepted, mi ìbọn jiyàn, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ìwọ gẹ́gẹ́ fúnra ẹ lọ fọwọ́ ara ẹ fà á. Ẹ má dẹ̀ fọwọ́ ara ẹ fà jọlọ̀ sọ̀lọ̀ báyìí náà ni ó fọwọ́ ara ẹ gbé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti play ti dirty game kó tó kó Nàìjíríà. Ẹlòmíì wà Nàìjíríà gan tágbà ti dé sí lára tó yẹ pé dirty game ló play. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti pààyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti ṣaàgùn síyàn, ó ti hùwà ìkà sọ́mọlàkejì ẹ̀. Wàá máa expect pé gbà tó yẹ àgbà bá dé tán, wàá máa expect wípé there will be a solution, tàbí pé kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tàbí pé kó lọ tọrọ ìdáríjì. Kò sí ìdáríjì kankan tó lè tọrọ. Ẹ bá gbé bùkà, bí ó bá jẹ́ ọmọ rẹ̀ máa jẹ́ ni. So ẹ nà tán, ẹ nà tán fún mi, ẹ má wulẹ̀ hide fún mi. Òkú tó bá máa sin ni, èyàn ò kí ń fara pamọ́ fún un. Kí ló dé? Kí ló dé tẹ̀yìn ọmọ báyàn fi ṣiṣẹ́ tíṣẹ́ òfin ní dáhùn? Bó ní ṣe ó ṣe ní dá iṣẹ́ máa dáhùn náà tí wọ́n bá ti tó bá ti wọ́n jẹ́ sọ kíní kan fún ọ. Ah, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti play dirty game